Nákìdù wọn ni wípé tẹ́fùmọ̀ wípé wọ́n kàn gbé bẹ́ẹ̀ ni tẹ́fùmọ̀ pé ṣé wàhálì mi ni Ọlọ́run fi ṣe lóbi ìlú ìsọ ló kọ. Òun ni wọ́n wà ní Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jù yọ. Wọ́n wà ní ìlú tó yìí kò léegun, ẹ̀sìn léegun wọn ọkọ̀ lóru bẹ́ẹ̀ ń bọ̀. Wọ́n ti pé Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jù yọ. Tọ́ba yẹn pé Àfọ̀njá òun ni wọ́n fi tì í sí, wọn ò ní sọ pé ìlú tó yìí kò ní eégún. Àwùsọ́ọ̀fù tí wọ́n fi kó sàlẹ̀ ni àwùsọ́ọ̀fù àfa Àlímì ni. Ibi tẹ́ ti mọ̀nù wípé àwọn tànákùdù ń bẹ nù àwọn ìtàn yẹn. Ọlọ́run kọ́ máa jẹ́ kí Ìlọrin ó bàjẹ́. Àwọn táwọn ń fẹ́ kí Ìlọrin ó dàrú, kí Ìlọrin ó bàjẹ́, àwọn ni wọ́n ń gbìyànjú àti gbé àwọn ràwásíbùl kúfùr. Èyí tí Sheikh Alimi ń sọ fún Àfọ̀njá wípé kó gbé kúrò, táfọ̀njá sì gbé kúrò ńjọ́ náà tó sì di mùsùlùmí. Ẹ sọ fún gbogbo ẹni gbogbo lẹ àwọn tí wọ́n ń sọ wípé Ìlọrin àwọn ń bọ̀ wá gba Ìlọrin lọ́wọ́ Àfá Alimi, ẹ sọ fún wa wípé ṣé wọ́n gbàgbé wípé Àfọ̀njá ṣe Ìsìláàmù lẹ́yìn Àfá Alimi kó tó kú ni? Ìsìláàmù ni wọ́n tẹ̀lé. Èyí wọ̀ kan. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ Emirates ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, bàbá wọn lọ́la ọba ìlú Ìlọrin, bàbá fún Emirate ní ààyè tí ẹ tó lówó kan ò ní, tí ọlọ́lá kan ò ní. Kódà bí Emirate ṣe wà yìí, Emirate ju gọ́fúnà lọ. Bí Emirate ṣe wà yìí, Emirate ju lọ́yà, gbogbo ntí ń bẹ́ ńlọrin tá à ń pè, kódà Emirate jà fà lọ. Torí kò sí tí wọ́n ń pè ní Emirate. Emirate yìí náà ni àwọn orípa Sheikh Alimi, òun ló ń yè é tí ò di ọ parẹ́. Ẹni ọba wa jẹ́ gọ́fúnà lónìí, ó ti kọjá lẹ́mírètì rí kó tó di gọ́fúnà ní bá jọ máa lọ́rin. Ẹni ó jẹ́ sẹ́ pírẹsidẹ́ǹtì lónìí, tó bá yẹ kó máa lọ́rin ni lọ́ba jẹ́ pírẹsidẹ́ǹtì lónìí, ó ti kọjá lọ́ndà Emirate kí ó tó débẹ̀. Ipò tẹ ẹni lọ́dọ̀ Sheikh Alimi ọ̀pọ̀ ọlọ́fà tó jáde pé bí a ti kéré mà yìí, tá a bá tá a gírí ẹsìn, tá a múra bá a ti múra yìí, tá a bá lọ lé àfa Alimi, wọ́n sì sílẹ̀kùn fún wa kí a wọlé. Àwa nìkan la nírú opportunity bẹ́ẹ̀ tẹ́lómi ò ní. So ẹ wá jẹ́ kí àwọn èèyàn ọmọ yìí léènì èyí tí sọ fẹ́ yẹn Emirate nù ni. Ẹ má gbogbo ohun tí ń jọ máa lọ ní mẹ́sẹ̀gì mi nu fún gbogbo ọmọ àlọ́rin. Ẹ jẹ́ kí àwọn èèyàn máa rírì léènì. Ọba wa, bàbá wọn bá lù rọ ni, kì í ṣe ọba téèyàn lè máa fojú rí kí. Ọ lè kọ sọ́mbì kan pé wọn lè pàdé ọ bàbá ọba lọ ni, wọ́n á lọ pàdé wọn pàtí kan báwọn ọba yòókù ti máa jó pàtí kí wọ́n fi ra wọn sẹ̀ sí. Ó lè pàdé ọba tiwa bẹ́ẹ̀. Ó sì lè pàdé àwọn ẹlẹ́hà bàbá ọba lọ ni wípé àwọn ẹlẹ́hà ọba ni wọ́n ń jó wájú eléré, àbí kọ́ máa dáwọn ẹlẹ́hà ọba ń TikTok. Ọlọ́run ò ní jẹ́ ara padà sí ibú o, Ọlọ́run ò ní jẹ́ ara padà sí ibú o, Ọlọ́run ò ní jẹ́ ara padà sí ibú o. Ó jẹ́ àrí bàbá náà pẹ́ o. Ẹ má fi ẹ̀yin ọmọ àlọ́rin, ọmọ àlọ́rin tí ọba mọ ọ̀wọ́ ọba wa fún ọba wa, ọmọ àlè lọ́rin ni. Gbogbo ẹnu mi sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá bú ọba àlọ́rin, tó lóun bú ọba àlọ́rin, òun bú ọba àlọ́rin, ọwọ́ ayá lóun fẹ́ lọ lè túbá, kẹ́nìkan máa nígbà náà kásílẹ̀kùnlé àfa mílímílẹ̀ fún kọ́ máa bọ̀ wá túbá. Sọ́ọ̀bà àmà pé ẹnìkan bú un. So bàbá ọba àlọ́rin ọ̀mà pé ẹnìkan bú àwọn. Ẹni ọba fi ẹnu gún ọba àlọ́rin láì dáa, òun ni ó ṣe rí ibú. Tọ́ba sì fẹ́ sọ pé òun ò fẹ́ ṣe rí ibú mọ́, òun fẹ́ túbá, yóò tàrájà eré mẹ́díà tó ti sọ̀rọ̀ sọ́ba àní náà ni ó ti tàrájà padà. Bọ́mọ àlọ́rin kan bá mú ẹnìkan wálé àbá Àlímì pé wọ́n á túbà èébú tàná, ọmọ àlè lọ́rin ló ń tọ̀hún. Tọ́lọ́ bá ti wá òdìlẹ̀ tó bá wọn, wọn máa wí pé ọba àtẹnìkan ń jà kíní òun wọ́n yẹ kéèyàn ó ṣe làákàyè, kíní ọba làákàyè mọ̀ gẹ́rù màkúl kọ́ wá pé lágbájá àti ọba ń jà á ọba bó láyé sọba kéréje odidi ọba lọ́rin. Wọn á nígbà náà nìkan bọ̀ wá bẹ ọba lọ́rin, a gbọ́dọ̀ gbọ́rú ẹ̀, kọ́dà bá a bá gbọ́rú rẹ̀ a máa ń tó lè dálẹ̀. Ẹni tí bá ń gbèrò orú ẹ̀ kọ́ máa ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni ọba lòun fẹ́ túbá lọ́dọ̀ ọba lọ́rin, àwọn fẹ́ túbá lọ́dọ̀ àwọn ìmáàmù lọ́rin, kọ́dà bá ìmáàmù àgbáyé ṣe ìmáàmù tó pé ẹ̀ǹsó ń bẹ̀ lọ lè túbá, kọ́dà bá mudirul markaz yé sàfà àti kẹ́nìkan wí pé ẹ̀ǹsó ń bẹ̀ lọ lè túbá. Gbogbo àwọn tá a wí, àwọn ọmọ pẹ́ nìkan ń bú àwọn ẹni ó bú wọn ni kọ́ máa retí àti bọ̀tán tiẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, mẹ́sẹ̀gì mi nù fún gbogbo ohun tí ń jẹ́ Ìlọrin Emirate.
Láti rí Emirate edérí àwọn shabab, edérí àwọn tí ń jẹ́ ògo Ìlọrin, gbogbo yín bẹ́ẹ̀ tẹ́ ẹ dúró nílọrin, ẹ gbé ọba wa níyì, ẹ fi bàbá ọba Ìlọrin sáàyè tọ́lọ̀ fún wọn sí. Ẹ má ta ọba wa níta, ẹ sì má ta ọba wa gbowó, ẹ sì má ta ọba wa jẹun. Alibarika tá à ń lára bàbá náà tó kọjá ká máa lè fi ó kọ bàbá náà gba nǹkan bì kan. Alikalimatul akhira tó parí ẹ̀, òun lè yí tí wọ́n sọ ń dùn ní pẹ̀lú ọ̀rọ̀ ìyá ọlọ́sùn. Mo tún tún sọ fún gbogbo ẹ̀yìn Emirate, ẹ dákun torí Ọlọ́run, irú àṣà báyìí ẹ má jẹ́ ọ wà nínú Emirate o. Anybody tó bá wọnú Ìsìlámù wá, ẹ má máa dáwó fún wọn má. Kò sínú àṣà lọ ní bẹ́ẹ̀. Ẹ má máa gba owó fún wọn ní platform má. Ẹni ó bá wọnú ẹ̀sìn wa, àwọn tẹ́ ẹ fẹ́ràn lọ́wọ́ ń bẹ. Èyí ń ni mò ń sọ tẹ́lómi ń rò wípé wáyà ń ṣe lára, ń ṣe lára. Ẹ̀ ń gbé nǹkan sí gairu mawdi'ihi. Bí yẹn bá sì gbé nǹkan síbi tí e sáyé rẹ̀, kọ́dà ó lè kò bínú Ọlọ́run láti bẹ̀. Àwọn tí gbogbo ẹ̀yin àlùfáà tẹ́ ẹ ní platform, tọ́lọ̀ ń pè yín jáde, tó pe platform yín jáde, tẹ́ ẹ sì ní àwọn èèyàn ńlá lẹ́gbẹ̀ẹ́, àwọn tí wọ́n wúlò fún ẹ̀sìn, tí wọ́n bá ní ṣòro, àwọn ní kẹ́ ẹ ṣàánú. Bíi àfa orí ayé, èyí tí wọ́n á sò níjẹ ìjẹta kọ́, àfa wa akúnfàyẹ̀kún yìí, gbogbo ohun tí àfa akúnfàyẹ̀kún ọba ṣe, ẹ rí i pé nǹkan tó make sense ni. Nígbà tí àfa àmàkéwú, gbogbo ohun tó make sense lẹ́ẹ̀ máa bá níbẹ̀. Ẹ lè bá nǹkan tí wọ́n máa dààmú làákàyàwó yẹn yìí pé ẹ̀yà àti tẹ̀sí báyìí abẹ́ẹ̀jọ́ ń pín ni. So àfa wa Al-Mukhtar, gbogbo tí wọ́n bá ṣe, ẹ bá pé nǹkan tó make sense ni. Ọmọ àlọ́rin kan ò ní ṣerú ẹ̀. Ni mo fi ń sọ wípé ńgbà tá a fọ òkúta gidi tó ṣe wàhálà tó bẹ́ẹ̀, tó ṣe fìtínà tó bẹ́ẹ̀, mo ní tó bá kú, kí láà máa fi ránṣẹ́ sí? Ìgbà tí ó sì kú tó darí ogun ní sẹ́kọ̀ọ́ yẹ kó kéré ogun bọ̀wá lé ogun kó ẹni wọ́n wá lè jà lógun, òun ló tún wá kó gbogbo ohun tí ń jẹ́, ó tún wá benefit gbogbo nǹkan ló kó gbogbo ẹ̀. Gbogbo irú àwọn nǹkan yìí ni mo fẹ́ kí àwa tá à ń jẹ́ mùsùlùmí kí a lọ lè ṣe àkíyèsí rẹ̀. Àlùfáà orí ayé, òun ni àfáà àpẹẹlẹ ànábì níta ní ká máa ṣe nu. Ẹ wo ẹ̀bùn tí Ọlọ́run bùn àfáà náà, mo húbù ni Ọlọ́run bùn lẹ́bùn tó pọ̀, ó sì wúlò fún ẹ̀sìn, ó sì wúlò fún Islam. Ó ní ntọ́ fẹ́ họ́fà Islam ọwọ́ rẹ̀ àbáwọn lè márùn. Nígbà tí àfáà náà lóhun ṣe kàádámù, ó dàbí kí n gbé kí n mí báyìí, kí n wá tún bí ipe mi lọ yẹ kí n bí eléyìí. Nígbà tó bẹ̀rẹ̀ sí lóhun Mùlánà ṣe kàádámù, èyí fi gbogbo ẹ̀ hàn yín. Wọ́n tún wá ní kó lóhun bàbá Mùdírù, ó tún wá lóhun bàbá Mùdírù bí ìgbà tó yẹ kí Mùdírù gàlì. Wọ́n tún wá ní ó lóhun bàbá wọn wà sí àgbáyé bẹ́ẹ̀ pẹ̀lú mímọ́ nísìnyí ṣe gbogbo ẹ̀. Irú àwọn yìí la nídìí láti ràn lọ́wọ́ tán bá wà nínú problem. Kìí ṣẹnìkan tí Ìsìlámù dùn la, Ìsìlámù dùn la lọ́sàkù ń bẹ̀ lọ́rọ̀ bòmí. Ó tún wá lóhun dé padà. Níwọ̀n ọdẹ ọkà bọ̀ Emirate ni mo ti ń sọ eléyìí, kí gbogbo ẹ̀yẹ Emirate kẹ́ ẹ máa máa rú tí ẹ máa ràn, tẹ́ ẹ máa gbéga, ẹ sì máa máa rú tí ẹ máa gbé sórí social media. Kọ́lọ́ mọ́sá wọlé àndẹ́ Muhammad, kọ́lọ́ má jẹ́ kí Emirate ó bàjẹ́. Bẹ́lẹ̀ yìí bá ń jẹ́ message àtàyèsè fún gbogbo ohun tí ń jẹ́ Emirate. Inna hadhihi tazkira faman sha'a ittakhadha ila rabbihi sabilan. Wasalaamu alaykum wa.